Bọ̀ wálé o, Jésù rẹ̀ ń pè é, ìbàrẹ̀ ayé o, òun ìṣọ̀tá Ọlọ́run. Wá o, ọmọ ìgbàlà wálé o, wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kù. Asán ni wà láyé o, ìmùlẹ̀mọ́fọ́, ọ̀run lẹ́yìn lé o, ayọ̀ máa láyé jẹ́ o. Wá o, ọmọ ìgbàlà wálé o, wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kù. Gbogbo ayé ní Jésù ń pè, ọ̀rẹ́ máa bọ̀, má má jẹ́ kó pẹ́ jù, ilé ayọ̀ tó kù. Wá o, ọmọ ìgbàlà wálé o, wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kù. Mú mi dé ìlú ògo, níbi táwọn mímọ́ kọrin, kọrin yìí sólùgbàlà. Mú mi dé ìlú ògo, níbi táwọn mímọ́ kọrin, kọrin yìí sólùgbàlà.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, gbogbo ẹ̀yin ọmọlúwàbí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà níbikíbi tí ẹ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò wa gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń pàdé wa. Ní ìgbà tí a ṣètò last, mo sọ, mo ní ẹ̀yin ni a máa máa bá, èmi náà ni màá dẹ̀ máa wá. Ọmọlúkà lórúkọ tèmi. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa lórí ètò, gbogbo yín ni mo kí o. Táyọ̀ Akínṣelúrẹ̀, mo kí yín pé ẹ káàbọ̀. Ọ̀tẹ́bọlákù èèyàn tèmi, mo kí yín, ẹ káàbọ̀. Babátúndé Kọ́láwọlé Àlàbí, mo mà kí yín o. Màmá mi Oníkòyí, mo kí yín pé ẹ káàbọ̀. Mike Ọmọlájà Evans, mo kí yín o. Ani Mashaun Nurat, gbogbo yín ni mo kí, ẹ káàbọ̀ sórí ètò. Mi ò tí ì dé, mo ṣe ń bọ̀ ni, ẹ gbọ́ díẹ̀ sí i.
Orúkọ Jésù, ìyè lórúkọ rẹ̀. Ọ̀nà kan ṣoṣo tó tọ́ka sílé ológo. Ilé ìlú ògo, níbi táwọn mímọ́ ń kọrin, kọrin yìí sólùgbàlà. Asán ní gbàgbọ́ wá bí Jésù tó jíǹde. Ẹ jẹ́ ká gbogbo Jésù ká ẹ̀yìn mímọ́.
Màmá mi Prophetess Carol Nelson, mo kí yín. Ní agbára Ọlọ́run, ní ògo Ọlọ́run, búburú kan kì yóò ṣubú lù yín, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ etí ilé yín. Màmá, mo kí yín wípé ẹ kú iṣẹ́ ìlú. Wọ́n ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ ti wọlé, ẹ máa bá wa pín ètò yìí gẹ́gẹ́ bí ẹ ti máa bá wa ń ṣe é. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ lọ subscribe sí YouTube channel wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé a ti sọ pé 1,000 ni, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, ẹ ti bá wa subscribe, ó ti wọ 400. Lẹ́ni ká tó parí ètò, mo mọ̀ pé ó máa wọ 500. Màá dẹ̀ máa wo àwọn èèyàn tí wà ń bẹ̀ tí wọ́n bá mi ń ṣẹ̀kẹ́ ẹ̀. Tó bá ti wọ 500, kudos. Lẹ́ni lọ́la tí tó máa fi dọjọ́ Friday, àti wọ 1,000 tá a need. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá wa lọ síbẹ̀, kẹ́ subscribe, Ọmọlúkà Great TV ní YouTube. Tẹ́ bá ti débẹ̀, ẹ rí. Bishop apẹ́ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò wa tòní. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá máa bẹ̀rẹ̀ ètò, ẹ mọ̀ tí mo fi máa ń bẹ̀rẹ̀ kí dẹ̀ ni anthem ilẹ̀ Yorùbá ni. Ó yá.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Òfiṣẹ́ mi rán ẹ̀dọ̀ funfun òfiṣẹ́ mi lọ.
Ẹ̀dọ̀ funfun òfiṣẹ́ mi lọ.
Orí adé tí wàá bí wá pẹ̀lẹ́ tí ìṣàyà Ọ̀rúnmìlà ni mo pè é.
Ìṣàyà Ọ̀rúnmìlà ní mọ̀ pẹ́.
Àlàáfíà, àlàáfíà fún gbogbo ọmọ Yorùbá, àlàáfíà fọ́mọ Oòduà, àlàáfíà fún gbogbo orílẹ̀-èdè Yorùbá pátá. Oòduà,
Oòduà o.
Oòduà tẹ̀wọ̀n rọ̀ bójú ayé. Ó
Ọmọ rẹ̀.
ọ̀rọ̀ ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wòra wa níran jù kó má lọ pẹ́. Ọ̀rọ̀ ọmọ Yorùbá,
Ẹ má jẹ́ ká wọra wa níran jù kó má lọ pẹ́.
Bàbá.
Ṣẹ́rí brother wa Taiwo Lamina, a ti wà ní YouTube, a kàn ti bẹ̀rẹ̀ live broadcast níbẹ̀ ni. Ẹ lọ sí YouTube Ọmọlúkà Great TV, ẹ bá wa níbẹ̀. Mílíọ̀nù tá a bá ti ń parí program yìí, gbogbo ẹ̀ ó máa wọlé sínú YouTube, ẹ máa rí níbẹ̀. A ti bẹ̀rẹ̀ live broadcast ní, a dẹ̀ máa bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run lọ́la, a máa bẹ̀rẹ̀ live broadcast níbẹ̀. A dẹ̀ fún yín ní link tẹ́ fi máa wọlé direct pẹ̀lú wa lágbára Ọlọ́run láì ṣe àní-àní. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n máa fi kí gbogbo wa wípé a kábọ̀ sí orí ètò lẹ́ni.
Pẹ́ lórí mi.
Mo kí gbogbo yín. Patrick Ifeanyi Ede, I know you are from Igbo land, from Biafra, but this program is 100% for Yoruba people, and I love to speak my mother tongue. English is not my language, and you cannot expect me to speak English like Americans or like people from England. I am a Yoruba and I would like to speak Yoruba with my people. But sometimes I will be adding a little bit of English language for people like you, because I know for sure that you are seriously interested in freedom of Biafra land. And this time, we, the Yorubas and the Biafra, we want to work together to make sure that we get out of this shithole called Nigeria. And it has to happen. It is going to happen by the grace of God. You are very much welcome. Mo kí yín gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́. Balógun Dami, I couldn't understand the number tí ẹ fi síbí o. Okay, Patrick Ifeanyi, you understand Yoruba too. The same thing is happening to those Fulanis. Wọ́n gbọ́ Yorùbá gan ju àwa lọ. Ibi tá a ti ń kó sínú gáńgà míì nìyẹn tá a ní mọ̀ pọ́tà là ń bá sọ̀rọ̀. Àwọn kan gbọ́ Yorùbá jù wá lọ. Mo ní àwọn Fúlàní kan sí tòsí ọ̀dọ̀ mi. Wọ́n tẹ àwọn ọmọ wọn máa wá ń gbá bọ́ọ̀lù ń bí, wọ́n gbọ́ Yorùbá jù mí lọ. Wọ́n mọ̀wé gan. Bó ṣe rí nìyẹn. Now, tẹ́ bá wo topic tá a fi síta lénìí, à ń sọ wípé gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní òkè ọya, àní kan máa bọ̀ wá sílé. That is what we are trying to do. Àwọn ọmọ Yorùbá tó wà lókè ọya, ẹ̀yin lèmi lọ́rọ̀ bá sọ lénìí o, ẹni bá létí kò gbọ́. Ní ọjọ́ tí Yorùbá ò sọ pé àwọn fẹ́ lọ, tí Ìgbò ò sọ pé àwọn ń lọ, ẹ̀yin fúnra yín mọ nǹkan tí Fúlàní àti Haúsá tó ń fojú yín rí lókè ọya lọ́hùn. Wọ́n á pa yín. Eléyìí tó bá sá nínú yín á sá wọnú mọ́ṣáláṣí, inú mọ́ṣáláṣí ẹ̀ náà ti máa gbé síta tán ti máa dúnbú ẹ̀ tán á pa á. Ìmí á sá wọnú inú police station, wọ́n á gbé jáde láti inú police station, wọ́n á pa wọ́n. Àwọn míì á sá wọnú church, wọ́n máa dáná sun wọ́n mọ́nú church, wọ́n á yanjú wọn. Now táwọn fúnra wọn ti wá fojú ara wọn rí sí pé Nigeria is pínpín yẹn is inevitable. We are going to pín, kò sí tó máa yẹ. Ẹ̀yin sì takú sọ́hùn nínú life yín àti property tẹ́ jòkó tì lọ́hùn, kán pa yín, kán jogún property yín, tàbí kẹ́ ẹ rọra fi property lẹ̀, kẹ́ wá síbí, kẹ́ wá resettle, kẹ́ bẹ̀rẹ̀ afresh, kọ́lọ́hún dẹ̀ bá yín fìbùkún sí i, kẹ́ ṣe kan nínú méjèèjì. Ẹni bá létí kó gbọ́. Tí àwọn Fúlàní àti Haúsá tó bá ti sọ pé àwọn máa ṣe nǹkan, they will do it and nothing will stop them. They don't relent. Ẹni tó bá létí nínú yín kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. But ẹ̀yin gangan ni mo wá bá sọ̀rọ̀ lénìí lórí topic tí mo bá wá. Gbogbo ẹ̀yin tẹ́ ní company, tẹ́ ní iléeṣẹ́ síbẹ̀, tẹ́ ní ṣọ́ọ̀bù síbẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ eléyìí tó bá ṣe lease, ẹ lease ẹ̀ síta, kẹ́ sá kúrò ńbẹ̀, kẹ́ gborí yín sá. Èyí tó bá ṣe fi rent, ẹ fi rent. Èyí tó bá ṣe tà, ẹ tà á, kẹ́ tà mọ́lẹ̀ pápátá, kẹ́ kówó yín, kẹ́ máa bọ̀. Tẹ́ bá padà délé, bó jẹ́ pé two bedroom lẹ kọ́kọ́ rí, ẹ rent ẹ̀, ẹ gbé bẹ̀ títí dìgbà tẹ́ ẹ settle, kẹ́ bẹ̀rẹ̀ business yìí ní Yorùbá land. The Fulani, gbogbo nǹkan tẹ́ ẹ fi 30 years kójọ ní north, it doesn't take them 10 minutes, wọ́n á sọná sí, wọ́n á jó. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ ní Ní Plateau State, Jos. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní Kaduna, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní Kebbi, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní Kano. Kí n má sọ̀rọ̀ Maiduguri rárá fún yín, but gbogbo àwọn ibi tí mo sọ fún yín, ẹ lọ wo itú tí àwọn Fúlàní ń pa níbẹ̀. A majority yín tẹ́lẹ̀ wà lọ́hùn, èyí tó pọ̀ jù nínú yín ni Kìrìsìtẹ́nì. Ẹ wá jókòó sọ́hùn pẹ̀lú gbogbo bí kan ṣe lọ, tẹ́yìn dẹ̀ fojú yín rí i pé Nàìjíríà kò sí magic tẹnikẹ́ni lè ṣe, wọ́n á pín, wọ́n máa pín ni. Ẹ gbọ́, ẹ jókòó sọ́hùn, ẹ takú. Wọ́n ti fún yín ní 48 days kan tẹ́ bá rántí. 48 days yẹn, ó dà pé bíjọ́ bíi mélòó kan ló máa pé. Èmi ń pity yín ni, mò ń pity yín torí mo lẹ́bí sọ́hún, ṣùgbọ́n ẹbí mi tó bá létí ni kó gbọ́. Eléyìí tó bá ṣàgídí tí ò gbọ́, tó bá padà sọ́hún, àsìkò ó fẹ́ ni, ó fẹ́, ó fẹ́ bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa kú. Kò sí ní tó máa ṣẹlẹ̀. Nobody is ready to arrest anybody. Wọ́n pa odidi ọba níbí, kò sẹ́ni tó mú ẹnìkan. Wọ́n, not to talk of you, nobody. Wọ́n á pa ẹ́ and nothing will happen. So it is better kẹ́ ẹ rọra ilé tẹ́ ní tẹ́ ń pè ní nǹkan yẹn, ẹ tà á tó bá ṣe é tà, kó rọra máa bọ̀ ń lé ń bí, kó wá establish ara ẹ̀. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú. Àwa ń sọ, à ń tẹnumọ́ fún yín. À ń fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá pé ẹ gbọ́ pé wọ́n attack wa lánàá. Ẹ lóòótọ́ náà attack wa, ṣùgbọ́n fíní lọ́mọdé tó kó ìmọ̀ ń bọ̀, kò sí ní tán fẹ́ fà wá ṣe. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, kò sí kankan tán fẹ́ fi wá ṣe. Ẹ àwa ti jẹ́ kó yé wọn pé ilẹ̀ bàbá ńlá tiwa láwa. Gbogbo gìràgìrà tán ṣe, gbogbo àdá tán kó dání, gbogbo ẹ̀ la gbà lọ́wọ́ wọn lánàá. Kò dẹ̀ sí kankan tán fẹ́ ṣe. Àwa ò tiẹ̀ ready àti pariwo. Ẹ à ready. Ẹni bá ń pa àgbá tí ò lo àgbá tí ò sómi inú ẹ̀, tí ò lómi inú, òun ló máa ń dún gbóngbóngbóm. Eléyìí tómi bá wà nú ẹ̀, ẹ lè lù kó dún, kò ní dún. Bó ṣe rí nìyẹn. Mo sọ fún yín yí pé àwa o, wọ́n attack wa, ṣùgbọ́n wọn ò rí kankan fi wá ṣe o. Kò dẹ̀ sí nǹkan fẹ́ fi wá ṣe lẹ́gbọ́ yẹn. Àwa ti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ múra pé kò sí ogun, kò sẹ́ni tó ń gbàdúrà ogun, but those people tẹ́yìn rí, they have declared war on you. Wọ́n á pa kékeré, wọ́n á pa gígùn, wọ́n á pa kúkúrú, wọ́n á pa gíga. It is getting to a certain level now that they will be coming to your house and kill you in your house. Gbogbo àwọn tó ń ti pa, mélòó nú wọn lọ́lọ́pàá gbé? Àwọn tó ń pa ní ọjà Ọ̀dàn, wọ́n jó ilé ilé tó ń jó ní ọjà Ọ̀dàn, less than 60 houses. Àwọn tó ń pa ọmọ kékeré tó ń yìnbọn sí, tí ìbọn yẹn lá etí ẹ̀ kọjá, gbogbo etí ọmọ yẹn kékeré ló kù kó sí dànù, ọmọ yẹn bá kú. So gbogbo àwọn wọ̀nyẹn, Fúlàní mélòó ni wọ́n arrest? Gbogbo ọjà tó ń jó nìbàdàn ṣáṣá, tó ń jó kanlẹ̀ dérú, mélòó nínú wọn ni wọ́n arrest? Màmá mi ọmọ alájà, mo kí yín o. Mélòó ni wọ́n mú nínú wọn pé ẹ lọ arrest àwọn people yìí? Bàbá ńlá irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Má jẹ́ kán tán. Bàbá mi àròpọ̀ ire, mo kí yín bàbá, ẹ káàbọ̀. Kò sí kan tí Fúlàní fẹ́. Èmi ò wàásù mọ́ fún anybody pé múra tàbí má múra. Ẹ̀yin tẹ́ wà ní north lèmi torí ẹ̀ wá lé ní. À ń pa lówè, à ń sọ bí ọ̀rọ̀ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ gbà tó bá délẹ̀, kò sí ẹni. Ok, ẹ tiẹ̀ ní sùúrù. Tá a bá ń sọ àwọn who is who ní Nàìjíríà, à yọwọ́ Ọbásanjọ́ sókè pé at least kan nínú àwọn leaders orílẹ̀-èdè yìí, a sì lè yọwọ́ Ọbásanjọ́ sókè pé ó sì jẹ́ kan nínú àwọn leaders tó jẹ́ pé wọ́n lè decide pé kí ni kó ṣẹlẹ̀ tàbí kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ilé ni. Ọbásanjọ́ ti sọ jáde pé kò sí magic tẹ́ lè ṣe, war will come in Nigeria, there will be war. Ṣé Ọbásanjọ́ ò ríran lẹ fẹ́ sọ yẹn? Kò sí bí Ọbásanjọ́ bá ṣe kúrú tó, bó ṣe ga tó. Number one, is a military head of state for 4 years. Is a civilian president for Nigeria for 8 years. So kì í ṣe ọmọdé nínú history of Nigeria. I am not here to praise Olúṣẹ́gun Ọbásanjọ́. Kò ń ṣe èèyàn tèmi wá mi praise ẹ̀mí àti ẹ̀ ò lẹ́jọ́, but èmi ń jẹ́ kẹ́ understand pé àwọn rí wọ́n mọ bó ṣe ń lọ, wọ́n mọra wọn. Gbogbo àwọn tó ń dictate, tó ń pàṣẹ Nàìjíríà, wọ́n mọra wọn. Ọbásanjọ́ mọ Buhari, ọmọọṣẹ́ ni Buhari jẹ́ sí Ọbásanjọ́. When Obasanjo was military head of state in 1976, Buhari was a minister or a governor under him as at then, kó tó di pé wá overthrow Shagari ní 1983. Nígbà tó dẹ̀ jẹ́ tó overthrow ní 1983, gbogbo ala gbọ́ àrà tó dá, gbogbo bí nǹkan ṣe worst Búrẹ́dì 10 kọ́bọ̀, ó fò látòrí 10 kọ́bọ̀, ó di ₦1 ₦1. The same thing yẹn náà ló ń ṣẹlẹ̀ ń sìn. That is not the issue. Ìbá wù wọ́n kán ta pa bag rice, kán ta ní 100,000 per bag. Àwọn tó máa jẹun á jẹ. Bọ́dẹ̀ ń ta ní 10 naira, àwọn tí ò ní rówó rà ò ní rówó rà. But I'm not here because of that. But tèmi fẹ́ kẹ́ mọ̀ ní pé àwọn wọ̀nyẹn mọ bó ṣe ń lọ, wọ́n dẹ̀ ti sòótọ́ fún yín wípé war is coming. Mi ò wá preach war, but èmi ń sọ fún yín ni wípé wọ́n ní ogun àsọtẹ́lẹ̀, wọ́n ní kì í pa arọ tó bá gbọ́n. Ṣé ẹ rí òwe ogun àsọtẹ́lẹ̀ tí ì ń parọ́ tó bá gbọ́n yẹn? Ó pẹ́ tí Yorùbá ti ń pòwe yẹn. Àsìkò yìí gangan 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 òun ni òwe yẹn tó fẹ́ wúlò. Àsìkò yìí gangan gangan lòwe yẹn wúlò. Ogun àsọtẹ́lẹ̀, ogun eléyìí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ó máa wáyé, ó dẹ̀ ti ń fara hàn. Ẹ̀yin arọ tẹ́ ẹ̀ lẹ́bí, tẹ́ ẹ̀ lára, tẹ́ ẹ̀ níyà, tẹ́ ẹ̀ ní bàbá, tẹ́ ẹ̀ lẹ́gbọ́n, tẹ́ ẹ̀ lábúrò, tẹ́ ẹ̀ lẹ́nikẹ́ni ju ẹlẹ́dàá yín lọ, kàkà kẹ́ ẹ gbéra sí, kẹ́ ẹ tètè máa sá. Ẹ̀yin arọ, ẹ jòkó sójú kan, ẹni rárá o, ẹ ogun ò wá, irọ́ ni wọ́n ń pa. Ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Arọ tó ẹ̀yin gọ̀ báyìí o, torí ẹ mọ̀ parọ́ níyín, kò sẹ́ni tó fẹ́ gbé yín, ẹ níyà, ẹ lẹ́nibọ́dì, ta ló fẹ́ gbé yín? Arọ níyín. It's better kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní wọ́, kẹ́ tètè máa wọ́, kẹ́ wọ́ kúrò ní North tẹ́ wà yẹn, kẹ́ padà wálé, kẹ́ padà wálé kó tó di pé. Ẹ jẹ́ kí n sọ, tẹ́ ẹ bá mọ ìtàn, àwa ò ọmọdé ni wá o, but àwa súnmọ́ àwọn àgbàlagbà dẹ̀ gbọ́tàn. Ní 1966, kó tó di pé war yẹn broke out ní 1966, nígbà civil war, ẹ lọ confirm kẹ́ mọ oyè Ìgbò tí wọ́n pa ní north. Wọ́n ṣe ń pa kékeré wọn náà pa kúkúrú. Ó dé stage kan, wọ́n send mọ́tò pé kán lọ máa fi kó Ìgbò jáde, wọn ò jẹ́ kán kó wọn. Tán bá ti load ara wọn sínú mọ́tò, wọn á sọná sí wọn, á jó wọn pa mọ́nu mọ́tò. That is Fulani for you. That is to tell you pé àwa àtàwọn òun ṣerú kan. Yorùbá can never do such thing. Kí Yorùbá réyàn kó dẹ̀ kí mọ́lẹ̀, kó kí ọbẹ̀ sí lọ́rùn, kó dẹ̀ gé, kó pa á, ọmọ Yorùbá ò ní ṣerú ẹ̀. Á máa rò pé ẹni ẹlẹ́jẹ̀ lọ́rùn bíi tèmi dẹ̀ ni o. So it's not possible, kò ní fẹ́ ṣe é. Ṣùgbọ́n àwọn Hausa Fúlàní, they will kill you. Wọ́n á gé orí ẹ̀, wọ́n á fi jó disco, wọ́n á fi jó reggae. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. That is to tell you that we are never à ń ṣe kan. Àti culture wa o, àti oúnjẹ wa o. Táwọn sábà sọ oúnjẹ fún ẹ, ọmọ sá ni ọ̀ọ́ni lè jẹ oúnjẹ wọn bá ṣe. Tí wọ́n bá ṣe oúnjẹ, ẹ̀rù gan á máa bà ẹ́ ni pé kí leléyìí kẹ̀. Wọn ò lóúnjẹ, wọn ò ní ìrònú wọn ó short, wọn ò ìwé kíkà gan wọn ò mọ̀. They don't have education, they don't have. So gbogbo nǹkan la fi yàtọ̀. Why must we be together? Àwa dẹ̀ ń sọ fún wa sí àgbọ̀. I have a friend ní Kebbi, ó wà níbi ní Kebbi, ó ní hòtẹ́ẹ̀lì, ó ní gbogbo ẹ̀. Mo tẹ̀ mọ́ létí, mo sọ fún báyìí, tó bá wù kó gbọ́. Thank God ó ti ń gbọ́. Ó ti tà lára àwọn iléeṣẹ́ tó ní síbẹ̀, ó ti lù tà. Bó o tiẹ̀ tí ìrówó ẹ̀gbà mọ́, ó ti ẹ̀ better. Ó ti kóyàwó àtàwọn ọmọ ẹ̀ wá bí. Ó sì kù kan sọ́hún, ó sì kù hòtẹ́ẹ̀lì síbẹ̀. Tó bá ti rí ta lù tà, kó tètè máa sábọ̀ lé. Tó bá wà láyé, láàárín ọ̀sẹ̀ kan, tọ́lọ́run bá lóun fẹ́ yígbà ẹ̀ padà, á change story ẹ̀ and you be surprised pé èmi lọ́lọ́run ṣe yìí fún. That is God for you. So but tó o bá ti kú, kò sí ìrètí mọ́. Ẹni tó wà láyé ní ìrètí wà fún. Tó ń bá pa ẹ́ sí North lọ́hùn, o ò ní ìrètí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́, mò ń bẹ̀ yín ni, tẹ́ ẹ bá léyàn sí North, ẹ tètè pè wọ́n, send message to them pé kàn máa bọ̀ ńlé. Ẹ pè wọ́n, ẹ pè, ìbáṣọkùnrin, ìbáṣọbìnrin, ìbáṣọmọdé, ìbáṣàgbà, tell them to come back home wípé ogun ti bẹ́ẹ̀lẹ̀ o. Ọbásanjọ́ ń sọ bí eré bí eré, ààrẹ ń sọ, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ó sọ. Kódà ní North, àwọn kan ní North tó ń sì lè ń sọ òótọ́ díẹ̀díẹ̀, wọ́n sọ jáde wípé there will be war and nothing will change it. Ó wá kù kẹ́ ẹ gbọ́. But mo ń sọ, ọjọ́ tí wọ́n bá kíní kan ò yé yín tẹ́ ẹ̀ mọ̀, ọjọ́ tí àwọn Nàìjíríà mi bá ti declare war against ilẹ̀ Yorùbá, wọ́n ti declare o, but wọn ò tí ì gbégbá ọ̀dọ̀ Nàìjíríà mi, wọ́n dẹ̀ máa gbégbá bẹ̀. I can assure you pé tí wọ́n bá ti lè declare ẹ̀, oníkálukú ló máa lọ defend ilẹ̀. You don't expect kí àwọn Fúlàní kan declare pé ẹ lọ pa ìlú kan nílẹ̀ Yorùbá, Káwọn army tó jẹ́ ọmọ Yorùbá kọ́ dẹ̀ já wọn láwá champion kan máa bọ̀ nbí kan láwọn fẹ́ wá pa ilé ìlú. Kò possible. It's not possible. Wọn tó bá débi gẹ́, ẹ wo ètò tó ń ṣẹlẹ̀ ní ọlù, kò sọmọ Ìgbò ń bẹ̀, wọn ò bí dáa, kò ní yọjú síbẹ̀ kó lóun fẹ́ wá bá wọn ṣe, kò ní ṣe é. So I am telling you this yìí pé ó bá wù yín ẹ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́. Ẹni tó bá létí kó tètè gbọ́ ohun tó bá ń sọ. Oh. Yes, Ọládìméjì Ọbágúnlù, ẹ máa ṣe omi jàre, adúpẹ́. So tó bá délẹ̀ tán gbẹ́ngẹ́m, gbogbo Nàìjíríà army pápátá, gbogbo wọn máa pín ní. I can assure you that. Wọ́n pín ní. Àwọn tó bá jẹ́ ti Yorùbá sá wálé, wọ́n á wá defend ilẹ̀ Yorùbá wọn. Àwọn tó bá jẹ́ ti Ìgbò á lọ ilẹ̀ Ìgbò, wọ́n á lọ defend ilẹ̀ Ìgbò. Káwọn ti Fúlàní kan máa ṣe Fúlàní wọn lọ. But I can guarantee you wípé tó bá ti lè dé stage yẹn, tó bá jọmọ Yorùbá tó dẹ̀ wà ní north as at that time, that is your end. They will kill you and nothing will happen. That is war. So tó bá wà nínú ojú, tó bá wà lójú ogun, ìsáyédà kan pa ẹ́ àbí kó pààyàn. That is what they call war. Wọ́n á pa ẹ́ and kò bọ́ná ti fẹ́ ṣẹjọ́ ẹ̀, ó bógun lọ ni, and that's the end. O ò ní sọ pé ò gbọ́. Ẹni tó bá létí kò gbọ́ ni, ẹni bí ò dẹ̀ létí is left for you. Àwa ti sọ ogun àsọtẹ́lẹ̀ ni ẹ parọ́ tó bá gbọ́n. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ pe ọmọdé, ẹ pa àgbà, ẹ pa àwọn èèyàn yín tó wà ní North kán tètè máa bọ̀ ńlé. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé wàá rà advice mo fẹ́ fún ẹ̀yin tí ẹ wà nílé, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà nílẹ̀ Yorùbá? Wọ́n ní Yorùbá ò dáa, Yorùbá ò dáa, ọlọ́tẹ̀ ní Yorùbá, Yorùbá máa ń para wọn, Yorùbá máa ń ṣera wọn. Ẹ bá wa share program in please. And I want to use this opportunity to beg every one of you wípé YouTube mi, Ọmọlúkà Great TV ní YouTube, ẹ bá mi lọ subscribe síbẹ̀. Lágbára Ọlọ́run, tó bá dọ̀la, a bẹ̀rẹ̀ sí ní ṣe live program láti bẹ̀ lọ. Ẹ bá wa lọ bẹ̀ kẹ́ subscribe. Àdúpẹ́ àti rí 400 subscribers. By end of this program, mo fẹ́ kó wọ 500. At least I have about 600 people watching this program live now. Ẹ nínú 600 yẹn, ẹ jẹ́ kí 60 kó lọ bẹ̀ kó subscribe. At least ó kéré tán, mọ̀ pé àárí bíi 100 or 200 nínú àyín tẹ́ wà ń bí tẹ́ ti subscribe síbẹ̀ tẹ́lẹ̀. But ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe síbẹ̀, ẹ lọ, ẹ jẹ́ kó wọ 500 lénìí. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, kì í ṣe ìgbéraga. Ẹ ṣe ìrànlọ́wọ́ yẹn fáwa. Anytime ní Facebook lè dà wá nù, á náà suspend wa, kò sí ní ta fẹ́ ṣe. YouTube yẹn la máa fa àbọ̀ sí. Ẹ̀yin ní kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ká lè rí bẹ́ẹ̀ lò. That is that. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, mo ní advice fún yín. Èmi àti bàbá kan ti sọ̀rọ̀ lénìí. Bàbá yẹn lòun lò 35 years ní north kó tó di pé ó wálé. Ó sọ oríṣiríṣi, Yorùbá ò dáa, tẹ́ bá pàdé wọn, tẹ́ sọ Yorùbá sí wọn, wọn á máa sọ òyìnbó, bá ṣe kinní kan. Mo ní, "Daddy, kò síbi tí irú ẹ̀ ò sí, ṣùgbọ́n tá a bá ní ká dúró sórí yẹn, tí Yorùbá máa tán ni, wọ́n máa pa Yorùbá pápátá ni tí ò dẹ̀ ní kú. A gbọ́dọ̀ dìde this time around." Èyí tèmi ṣe ń sọ eléyìí ni wípé àwọn táwa ní kó máa bọ̀ nílé, àwa la máa gbà wọ́n o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbé gbogbo nǹkan lé gógógó fún wọn, ẹ ti ṣe Ọlọ́run, ẹ ṣe alálẹ̀. Tó bá ṣeé ṣe fún yín, tẹ́ bá rẹ́ni tó wá ní àti ọ̀hún pẹ̀lú eré tètè pé mo sáfẹ̀mí mi, wọ́n ti ń jà o. Ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yẹn o. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ ní Gombe, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ń jó ṣọ́ọ̀bù Yorùbá àti Ìgbò ní Gombe. Ẹ lọ confirm, ẹ lọ sínú news, ẹ rí, ẹ bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹ̀ wò látọ̀lá lọ. Tá bá ti bẹ̀rẹ̀ live program wa lórí YouTube, màá máa fi hàn yín. Wọ́n ti bẹ̀rẹ̀ o. So tán bá sá fún ẹ̀mí wọn, tán sá wá sílé, ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ní kẹ́ ẹ gbà wọ́n sílé. Ẹ má dẹ̀ jẹ́ kí owó tẹ́ ẹ máa gbà lọ́wọ́ wọn, ẹ má jẹ́ kó pa wọ́n lára, torí pé kí ni, kò rọrùn. Tó bá jẹ́ ọmọ tiẹ̀ náà ló wà ńbẹ̀ tán fẹ́ pa èèyàn náà lá ṣèrànlọ́wọ́ fún. Tán bá dé, ẹ fún wọn yàrá tó yẹ kẹ́ ẹ gba 60,000, ẹ fún wọn ní 30. Ìyẹn ò ní kẹ́ ẹ má ṣayé, ìyẹn ò ní kẹ́ ẹ má débi tẹ́ ẹ fẹ́ dé. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe máa san yín lẹ́san yẹn, àwọn alálẹ̀ mọ bó ṣe máa san yín lèrè ẹ̀. Tó bá ṣeé ṣe, àwọn tẹ́ bá lè fún gan lọ́fẹ̀ẹ́, ẹ fún wọn.
Kàn fi sẹ́, ok, mo fún ẹ níbí yìí o, 60,000 ni mo ń gbé rent, but máa fún ẹ ní 30,000 fọ́ndùn kan ni o, kò fi settle down. Ìṣẹ̀dá ẹni yẹn àtàwọn ọmọ tó kó wá yẹn wá súre fún yín. Ṣùgbọ́n tẹ́ bá kọ̀, ìtorí pé ti rí pé wọ́n wá ilé dandandandandan, wọ́n wá ilé dandandandan, ilé tó yẹ kẹ́ fún wọn ní 60,000, tẹ́ wá gbé sí 120, ẹ ti mọ̀ pé wọn ò ní choice, wọn á fẹ́ gbà á. Àwọn alálẹ̀ owó yẹn, àìsàn ni wàá fi wo, wàá fi wo àìsàn, wàá fi ra pósí tí wàá fi sin ọmọ ẹni. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn, ẹ jọ, fact ni mo sọ fún yín, kì í ṣèpè. Torí pé kí ni eléyìí tí wọ́n ní kì í ṣe mímọ̀ ṣe ẹ, ó wu Ọlọ́run tó fún ẹ lórí ọ̀fẹ́ àti kọ́lé òun ni. Ebi èèyàn ló ń sùn abẹ́ bíríìjì. Ṣé wọ́n fẹ́ ẹni tó ń sùn sábẹ́ bíríìjì, ó fẹ́ wá, ó fẹ́ lọ kọ lẹ́tà kó sùn Ọlọ́run ni pé wáì tó ṣe jẹ́ káwọn kan gbé ní Banana Island tó jẹ́ kémi ń sùn sábẹ́ bíríìjì? You cannot challenge God. Bó ṣe wu Ọlọ́run ló ṣe ń pín nǹkan ẹ̀, bó ṣe wù ló ṣe ń ṣọlá ẹ̀. Tó bá dẹ̀ fi ẹ́ sí àyè kan, o gbọ́dọ̀ jẹ́ kí àwọn tó tún wà lẹ́yìn ẹ ó jẹ́ kó jẹ orí ọ̀fẹ́ yẹn. Mo dẹ̀ ń sọ fún ẹ, ìbáwo ẹ kó gbélé ẹ fáwọn èèyàn ní ₦1 million, but mo ń tẹnu mọ́ àwọn tó ń bọ̀ láti north yẹn tó fẹ́ sá wálé, ẹ gbọ́dọ̀ dìde ìrànlọ́wọ́ fún wọn. Every state in Yorùbá land, bẹ̀rẹ̀ láti Ondo State tó fi wọ Èkìtì, tó fi wọ Ọ̀ṣun, tó fi wọ Ọ̀yọ́, Ògùn, Èkó. Mo yọ Kogi àti Kwara kúrò torí ọ̀rọ̀ wọn special ni. A máa jìjà wọn lọ́tọ̀ ni láti gbà wọ́n. A dẹ̀ lé gbogbo Fúlàní tó wà bẹ́ẹ̀, a lé wọn lọ pátápátá, wọn ò ní kù torí ilẹ̀ Yorùbá ni. So tó bá wù yín kẹ́ ẹ gbọ́, ẹ̀gbọ́n yín á wà ń bẹ̀ o, ọ̀rẹ́ yín á wà ń bẹ̀, àbúrò yín á wà ń bẹ̀, daddy yín á wà. Àwọn bàbá mi tiẹ̀ ti di àgbà àgbà Yorùbá, wọ́n ti di àgbà ọ̀jẹ̀ sí north lọ́hùn. Wọ́n ń pè wá, a rí wọn dáadáa tó ń pè. So it's left for you. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ má jẹ́ káwọn gan kábàámọ̀ kan wá sílé. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ jẹ́ kán tán bá dé, ẹ gbà wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ fún wọn nílé ní owó kékeré. Kẹ́tì ẹ̀ fi sọ pé òkè, mo fún wọn ní ọdún kan, lẹ́yìn ọdún kan iye báyìí ni wàá máa san. Just do that. Láàárín ọdún kan yẹn, ẹni tó bá serious náà á mọ ibi tó fẹ́ bá nǹkan, á mọ ibi tó fẹ́ ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ṣẹ́ ló fẹ́ wá, á wà láàárín ọdún kan. Tó bá jẹ́ business ló fẹ́ ṣe, á ṣe láàárín ọdún kan, á bẹ̀rẹ̀. So ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tí wọ́n á fi kábàámọ̀ yí pé kí làwọn wá ṣe. A gbọ́dọ̀ prove ẹ̀ fún wọn. Wọ́n ti ní Yorùbá ò dáa. Let us prove it to them that they are liars, pé kò síbi tí irú ẹ̀ ò sí. Bó ṣe wà nílẹ̀ Yorùbá ló wà nílẹ̀ Ìgbò, ló wà ní Haúsá, bó ṣe wà náà l'Amẹ́ríkà nìyẹn. Ó wà l'Amẹ́ríkà, ó wà ní UK. Kò síbi tí ò sí, kò síbi tọ́tẹ̀ ò sí. So èmi ń bẹ̀ yín ni, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ Yorùbá tọ́lọ́run ti jogún ilé fún. Ẹ̀yin ìjọba, mo lé ọ̀nà area kan, mo rí àwọn ilé tó kọ́ dànù lérí àkan l'Ondo State, ní state capital, bí wọ́n kọ́ ilé yẹn ti jẹ́ pátá, kò wúlò, wọn ò réyàn gbénú ẹ̀. Ìjọba ló dẹ̀ kọ́. Àwọn ọmọ junior staff kéékèèké wà nílẹ̀, wọn ò lè fún wọn pé kán gbé irú nǹkan bí eléyìí lẹ ṣe sílẹ̀ dà. Ẹ̀yin ìjọba, ẹ fún àwọn tó bá wá láti north yẹn, register them and give them those houses, let them live there. Tí a bá ní ká máa kà lé ní èjì, mo lè ka set bíi mẹ́ta tí wọ́n kọ́ irú ilé yẹn dà sí, tí ilé wọn yẹn dẹ̀ wọ́ bíi 500 units to 1,000 each. Ó wà lọ́nà Fútà, ó wà lọ́dà road, ó wà ní ọ̀nà Ọ̀wọ̀, the same. Wọ́n ṣe kọ́ káàkiri dẹ́ẹ̀dẹ́ẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Wọn ò dẹ̀ fi rent wọn fún anybody, wọn ò fún àwọn civil servant kan lò. Àwọn yẹn ń bọ̀. Government, register their names and give that house to them and let them live there for peace, because wọn ò lé ẹnikẹ́ni o. Àwa dẹ̀ ń sọ fún yín, ẹ̀yin ìjọba, tẹ́ bá kọ̀ kú mọ̀, ó ń bọ̀ lẹ́yìn ọrùn yín. Àwa ń sọ, à ń tún sọ, tẹ́ bá lè fẹ́ gbàbọ̀dè fún wa, tẹ́ bá lè fẹ́ gbàbọ̀dè, ẹ tí ẹ̀ ní rábọ̀dè yẹn gbà ni, á pa yín dànù ni. N tó bá tọ́ka fún yín, á fún yín, because bẹ́ẹ̀ ṣe ṣe ayé lẹ́ṣẹ̀ ọ̀run. You are not just in that position without reason. Ọlọ́run tó fi yín sí àyè yẹn, ó rí mi nílẹ̀ tí ò fi mí ṣe governor kó tó sọ pé ìwọ ni wàá ṣe. Àbọ̀ sọ fún ẹ pé gbẹ̀mí ò lè ṣe governor. Ọlọ́run tó ní kó wà ní position yẹn, ó ti fún ẹ ní responsibility tó dẹ̀ yẹ kó fulfil.
If you fail to fulfil that responsibility, God will punish you. Kì í ṣèmi ni máa fi ìyà ẹ̀ jẹ, ṣùgbọ́n Ọlọ́run lè wá lò mí o láti fi ìyà yẹn jẹ o. Bóyá kí n rí ẹ, kí n fọ́ kóńdó mọ́ ẹ lórí, tàbí kí n da petrol sí mọ́tò ẹ, kí n sọná sí. Ọlọ́run lè lò mí, but èmi kọ́ mo fẹ́ punish ẹ. Ọlọ́run ló máa punish gbogbo yín. Gbogbo yín tẹ́ dípò mú tẹ́lẹ̀ fẹ́ fìyà jẹ wá, ojú yín fọ́, ẹ rí nǹkan tó ń lọ ní Nàìjíríà for now. Ojú yín ó fọ́ pátápátá, ojú ní yín fọ́, tìta tún fọ́. Ẹ rí i pé Nàìjíríà ti tán. To my surprise, mo wá kan kankan nu fídíò mi lénìí. Ẹ wo, mo ti fẹ́ fojú àyè, mo ti fẹ́ fàyè lẹ̀ fún yín kẹ́ ẹ pé mo kà nínú fóònù mi, ẹni wọn náà sọ mọ́ àwọn kan láti Ìfọ́n pé kán wá ro ẹjọ́ làbújá torí pé wọ́n pa màlúù kan. Ah, Jesus Christ! Irú kí ni wọ Ọlọ́run ṣé kí wọ́n máa challenge pé kí ló mú mi yà sí Nàìjíríà ìfún gan wọ Ọlọ́run ẹ́? Wọ́n pa odidi ọba aládé, first class ọba. Wọn ò rí nǹkan kan ṣe sí, wọn ò pé anybody kan wá jẹ́jọ́. Wọ́n wá pa màlúù ẹyọ kan pẹ̀lú bínú, bóyá màlúù yẹn gan ló attack ẹni tó ṣá màlúù pa. Wọ́n pa màlúù ẹyọ kan, ẹ wá ní ẹ kọ lẹ́tà ẹni kan máa bọ̀ lábújá kan wá ro ẹjọ́ lórí màlúù kan tó pa. Wọ́n pọba, wọ́n pàjòyè, wọ́n pa odindi professor, wọ́n pa registrar FUTA, wọ́n pa many people, as many as they want. Kò sí anybody tẹ́ ẹ pè. Odindi ọmọ leader Yorùbá, bàbá Afẹ́nifẹ́re, wọ́n pa ọmọ ẹ̀. Ẹ rẹ́ anybody invite kan wá ro ẹjọ́. Wọ́n pa màlúù, ẹni kan máa bọ̀ wá ro ẹjọ́. Ẹ ní jèrè, ẹ ní jèrè. So life màlúù ó ṣe kókó ju life tiwa lọ. Èmi tí àwọn kan bá gbarú ẹ̀ fún yín, èmi Ọmọlúkà mi ìgbarú ẹ̀. No amount of màlúù ló tó life tèmi. Ṣe béèyàn bíi tèmi ní Solomon. King Solomon in the Bible killed 22,000 cows in a single day láti fi take sacrifice fún Ọlọ́run. Èèyàn bíi tèmi ni. So èmi gan lè pa 40 kí n break record. Tọ́lọ́n bá fi mí sáyè yẹn, máa pa 40,000 cows, máa pa in a day. Ṣebí 22,000 náà ní King Solomon nípa. That is to tell you pé kò sí ẹ̀mí ohunkóhun tó tó ẹ̀mí tèmi. Wọ́n wá pa, wọ́n pa odindi ọba, ẹ̀rí kan ṣe. Wọ́n pa màlúù, ẹni kan máa bọ̀ wá ro ẹjọ́. Kò ní yẹ yín. Look, my people, mo ti sọ tèmi. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá, ogun ti wọlé tọ̀ yín, ogun ti surround yín. Ẹ̀yin ni kẹ́ ẹ múra. Ìjọba ẹ̀ ń gbọ́ sí ẹnu mi kọ́ lẹ ti gbọ́. Mo ti sọ, mi ò ní sọ anything. Bàbá tó sọ̀rọ̀ fún yín pé wọ́n attack wa, àti ẹ̀ sọ pé kí bàbá sọ̀rọ̀ bọ̀, tó ká lára, ó jáde, ó sọ ẹ̀, kò sí wàhálà. Ó ká wọn lára náà fi sọ̀rọ̀. Ẹ jẹ́ fi nọ́mbà síbẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ sí ní pè. Tó ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wá bẹ́ẹ̀ yẹn, mo ti fi nọ́mbà síbẹ̀. Mo ń bọ̀ kí n sáré correct.
Kèsì àmọ́ bá mi níbẹ̀.
Ẹ má jẹ́ ká wọra wa níranjú.
Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wá bẹ́ẹ̀ yẹn.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí ẹ.
Ọmọ Yorùbá bẹ́ẹ̀ sùn.
Oorun ò dára lásìkò yìí ẹ.
Ọmọ Oòduà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò dára lásìkò yìí ẹ.
Ọ̀yọ́ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ sùn o.
Oorun ò lásìkò yìí ẹ.
Ẹ lè bẹ̀rẹ̀ sí ní pè wá.
Mọ̀dákẹ́kẹ́.
A ti fi nọ́mbà síbẹ̀, 07046092484. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè. Lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, ogun kò ní kó wa o, àní bógun lọ o. Èmi ò sí lára àwọn tó máa bógun lọ. Sọ bẹ́ẹ̀ síra ẹ̀ níbi tó bá ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, ìbá ṣe inú mọ́tò, ìbá ṣe inú yàrá ẹ̀, ìbá ṣe ibi iṣẹ́, ìbá ṣe ọ́fíìsì, anywhere tó ti wo fídíò mi lọ́wọ́lọ́wọ́ yìí, sọ síra ẹ pé èmi ò ní bógun lọ ní tèmi. Èmi Ọmọlúkà o, yìí ní bógun lọ o. Mo ti sọ tèmi. So gbogbo ẹ̀yin, ẹ ṣeun, ẹ bá gbóhùn sókè.
Hello, ẹ káàsán, Ọmọlúkà.
Ẹ ṣé gan, ẹ káàsán o.
Ilé odò ní bàjẹ́ o, kò dẹ̀ ní bàjẹ́ fẹ́yìn náà.
Ok, ẹ ṣeun, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín sẹ̀.
Yà, ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ìkìlọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ìkìlọ̀ yẹn náà ló yẹ kí ẹ máa bá wa ṣe, kí ẹ dẹ̀ máa bá wa tẹ̀ mọ́ wọn létí.
Èmi náà ti sọ rí lórí program yìí àti lórí program Koiki kó tó di èmi gan pé gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní North pátápátá, kán sọ fún wọn kán máa bọ̀ ńlé kó tó di báyìí. Ṣe rí, kò ń ṣe pé bóyá ogun ti ń bọ̀, ó ti as in àti bẹ̀rẹ̀ ogun right away gan báyìí sìn. Ogun yẹn ti bẹ̀rẹ̀ tipẹ́, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ló ń develop ni, ó máa máa develop díẹ̀díẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ó yẹ ká tètè jí gìrì sí kinní yìí. Torí tá a bá ń wò, èmi máa ń sọ kinní kan, ṣẹ́rí pé wà yìí, mo fi Ọlọ́run bá gbà, mo fi ṣẹlẹ̀ tó pé mo bá ní agbára kan ni, àwọn alágbára náà sì wà nílẹ̀ Yorùbá tó lè ṣe kinní. Kò pọn dandan kán gbéra wọn sáfẹ́fẹ́. Ṣé eyín sìn, ẹ má gbéra yín sáfẹ́fẹ́ pé ẹ mo fẹ́ lọ jagun, mo fẹ́ lọ bá Fúlàní jà bí wọn kan, torí wípé wọ́n mọ Chief Sunday Igboho dáadáa, wọ́n dẹ̀ mọ ibi tí wọ́n lè wá wọn sí náà ṣe ń threaten ẹ̀. Ṣé eyín sìn, èmi máa ń sọ wípé tó pé mo wà Nàìjíríà bí ṣe wà ẹni, mo fi àlùkùránì ṣe ẹlẹ́rìí, gbogbo owó tí mo ní lákàntì mi nǹkan kí n fi ṣoògùn. Ṣé eyín sìn, màá dẹ̀ máa kún ojú mi tí máa fẹ́ gbéra mi sórí afẹ́fẹ́, màá máa kún ojú mi wípé lágbájá ló kù tí máa lọ pa lọ́la, màá dẹ̀ pa àmúsọ yẹn. Ṣé eyín sìn, gbogbo àwọn olóṣèlú yẹn, wọn ò tó lẹ́ni téèyàn lè ṣàánú ara, wọn ò ṣe ṣàánú. Ṣé eyín sìn, ó yẹ kéèyàn lọ máa mú wọn lẹ́yọ̀kọ̀, kéèyàn lọ máa pa wọn ní kọ́kàn máa gbọ́ pé lágbájá kú lé ní, tàmẹ̀dù kú lọ́la ni. Gbogbo àwọn Fúlàní yẹn, kò dìgbà tó máa sọ pé a fẹ́ lọ bá wọn jà nínú igbó, kò ń ṣe yẹn ló kàn ń sìn. Kó kálukú náà máa gbébọn rìn, kán lọ máa ká àwọn ọmọ ibi tó máa mọ̀ kán wà, ká máa gbọ́ lé ní pé Fúlàní 10 ló kú lé ní, Fúlàní 20 ló kú lọ́la. Ní tó kù nìyẹn. Kò ń ṣe dandan pé ká máa dúró de pé ẹ kán ṣígun fún wa àbí kinní kan. Àwọn alágbára wà nílẹ̀ Yorùbá tó pé wọ́n lè hide ara wọn láti lọ máa ṣe iṣẹ́ yìí. Kò dìgbà tó máa tó sọ pé ó dìgbà táwọn àwọn retí ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò kan pàṣẹ fún wa ká ló máa ká tó ṣe àbí nǹkan, ìyẹn kọ́ ló kàn. Kó kálukú máa defend territory ẹ̀ ló kú báyìí sìn.
Ẹ ṣé gan.
Ẹbọ as in, àmọ́ bí táwọn people yìí, àmọ́ bí táwọn lè wà, inú gbóná ń wà, kán lọ máa bá wọn bẹ̀, kán lọ máa pa wọn síbẹ̀, kán máa rókùn tiwọn náà títì. Ní tó kàn nìyẹn. Ah, Ọlọ́run á ṣàánú wa o.
Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ jẹ́ ká tún fẹ́ lómi ní. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello.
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 Ẹ ṣé gan, à ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè.
Ah. Láti Italy ni ọmọ Yorùbá, mo gbọ́ pé
À ń gbọ́ yín.
Èmi ò ní bógun lọ.
Àṣẹ Èdùmàrè, mi náà ní bógun lọ.
Mo fẹ́ dá sétò ni o. Ta ló gbé kọ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín, Ọmọlúkà ló ń lẹ́ ń bá sọ̀rọ̀.
Ok. Ah, ẹ ṣé gan ni, ẹ kú ètò yín.
Ẹ ṣeun, adúpẹ́. À ń gbọ́ yín tó.
Ah, really, mo really appreciate fún gbogbo àwọn nǹkan tí tẹ̀ ń ṣe.
Ẹ ṣeun.
Hello.
À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀ yín.
Mo really appreciate fún gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe. Nǹkan Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àṣẹ.
Ìlọsókè Yorùbá kò ní ṣe yín. Ah, mo máa ń watch program yìí láti Italy mi ti sọ̀rọ̀.
Ok, ẹ ṣeun.
Ọmọ Yorùbá, I'm from Ekiti State. So mo ń follow ìgbà tẹ́ lọ sọ́dọ̀ Oníkẹrẹ, tẹ́ lọ sọ́dọ̀ Àdó, àwọn èèyàn tó wà ládó tẹ́ ń béèrè gbogbo question lọ́wọ́ wọn. Mo gbogbo ẹ̀ mo ń follow yín. I really appreciate your effort.
Thank you.
Ẹ rí irú ẹ̀yin báyìí là ń fẹ́. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń ṣe gbogbo nǹkan pé kó lè dáa. Òun ṣàpòyìn lẹ̀ ń jà fún bí kò ṣe pé ti ìlọsíwájú àwọn ọmọ Yorùbá lápapọ̀. Because àwọn àgbàlagbà tá a ní sí bámbámú most of them, wọn ìfẹ́ dé pọ́nmọ́ ẹnì kankan. Wọ́n dẹ̀ ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sílùú òyìnbó mi báyìí, wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò sí anybody wọn tó lè ṣe dáadáa. Wọ́n kàn ń dagbádá orí burúkú káàkiri ni. They don't try anything to help. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Èyí bọ́n ṣe máa dìbò, bọ́n ṣe máa kó gbogbo owó sápò ni.
Ṣé ẹ láwọn èèyàn sí north?
Ẹ́?
Ṣé ẹ láwọn èèyàn sí north?
Kí ni àǹfààní gbogbo owó tí?
Ṣé ẹ láwọn èèyàn sí north?
Kí ló ẹ sọ sà?
Ṣé ẹ léèyàn sí north? Ṣé ẹ láyàn sí ilẹ̀ Haúsá?
No, mi ní ọ̀ sílẹ̀ Haúsá o.
Ẹ léèyàn sọ́hún?
Mi náà no.
Ok, ẹ ṣé.
Mi náà ọkọ sí náà tù. Rárá, rárá sà, mi níyàn sí náà.
Good. Ṣé ẹ ti subscribe sí Ọmọlúkà YouTube?
No. Gbogbo àwọn èèyàn mi wà lẹ́kìtà àtẹ̀kọ́ náà wà.
Ṣé ẹ ti subscribe sí YouTube wa?
No. So ẹ kú iṣẹ́ takuntakun ni òun lágbára Ọlọ́run náà ò ní pa yín fún wa.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè. Ẹ mú ìtì eléyìí tẹ́ fi ń gbọ́ wá ń sàlẹ̀.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín o, ẹ gbóhùn sókè.
Ẹ kú ọ̀lẹ́ o. Ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ ṣé gan-an. Tẹ́ bá ti pè wá, tá ti lè pick call yín, ẹ máa sọ̀rọ̀ yín. Ẹ má ṣe dúró kẹ́ máa ṣe hello hello. A ti gbọ́ yín, ẹ ti ẹ bá ti tẹ́ bá ti tá bá ti lè pick ẹ, ó lọ nìyẹn. Ó yá, ẹ máa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bí sọ̀rọ̀ ètò Ọmọ Lúgà nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Torí mò ń gbọ́ program kan sì ni ṣé rí àwọn
Ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín. Wọ́n ti kọ́ ti kìíní a ní ta ló lọ ń pè mí direct báyìí. Ẹ gbóhùn sókè màmá. À ń gbọ́ yín mà. Ẹ máa sọ̀rọ̀ yín. Hello.
Hello.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ sà, èmi náà ní bógun lọ o.
Àṣẹ Èdùmàrè, mi náà ní bá lọ.
Èmi náà ní bógun lọ.
Ẹ ṣe ní kọ́mọ́kọ́mọ́ torí ẹnìkan wà lórí ìlà yẹn.
Mo ń wo program ní live ní tuntun.
Ok, ẹnìkan wà lórí line yẹn, ẹ sọ̀rọ̀ yín ní kọ́mọ́kọ́mọ́. Hello. Ẹ gbóhùn sókè.
Yes, hello. Good afternoon, sir.
Good afternoon.
Yeah, how are you doing today? And how is your family and friends?
Thank God.
Yeah, my name is Mrs. Ade Blessing. Am I speaking to Victor?
Yes.
Yeah, my name is Mrs. Blessing. I'm one of the Facebook agents, sir.
Facebook?
Agent, Facebook agent.
Facebook agent.
Yes, sir.
Okay, I'm listening.
Yeah, Facebook are celebrating his anniversary and is giving out for 5,000 naira as gift.
Fuck you. Ẹ gbóhùn sókè màmá mi, ẹ má bínú.
Hello.
Yes, ẹ máa sọ̀rọ̀ yín bẹ́ẹ̀, à ń gbọ́ yín.
Ok, nǹkan tí mo fẹ́ sọ lé a fẹ́ ṣe sí ọ̀rọ̀ oúnjẹ tí wọ́n fi ń threaten wa.
Ok.
The only thing tí mo fẹ́ suggest, mo mọ̀ pé kì í ṣe nǹkan tó máa jẹ́ kíákíá. Mo ní ìlú òkè ń bí a máa ń ṣe nǹkan kan, wọ́n máa ń pè ní raised bed farming. Gbogbo ilé, because oúnjẹ, security lóúnjẹ. Ah, gbogbo ilé ló máa ń èèyàn máa ṣe kinní tó dàbí bẹ́ẹ̀dì, frame bed, wọ́n dẹ̀ máa kó yẹ̀pẹ̀ síbẹ̀, so ó dàbí ebè tá a máa ń kọ ní Nàìjíríà ló stand fún. Kò sí ilé tí wọn àkí fi gbé oúnjẹ ní abroad ń bíbá, even ní orí òkúta gan wọ́n lè ṣe síbẹ̀. Àwọn ilé tán ti concrete, everybody kan try láti gbin nǹkan kékeré kan. Kò sí nǹkan tó kéré tí ó tó ní àsìkò yìí. Ara ẹ̀ náà nìyẹn tá a fi máa protect ara, because tó oúnjẹ yẹn wọ́n ti plan ẹ̀ long time láti fi ìyà oúnjẹ jẹ wá, ká ba lè surrender fún wọn. Nǹkan tí mo ṣe pè nìyẹn. Mo fẹ́ pé gbogbo every what will I call it, àwọn èèyàn tí n bá lè pè kí n jẹ́ kán mọ̀ pé we have to do that. Because àwa gan tó jẹ́ pé bí 5 months la máa ń ní bí báyìí, a máa ń gbìn nǹkan. A máa ń gbìn nǹkan sí ẹ̀ǹkùlé wa because ó jẹ́ organic food la máa rí fún ara wa. So tó máa ń lọ sóko wa tán lọ ń ba gbogbo oko wa jẹ́ bẹ́ẹ̀, àwọn nǹkan kéékèèké táwa náà bá lè ṣe láàyè ara wa, kí àwa náà ṣe ká fi defend ara wa.
Ẹ ṣé màmá mi.
Ẹ ṣé gan.
Ṣé ẹ ti subscribe sí Ọmọlúkà Great TV ní YouTube? Ṣé ẹ ti?
Ah, mi mọ̀ pé wà lórí YouTube.
Ẹ bá lọ síbẹ̀ kẹ́ subscribe mà.
Ok.
Ọmọlúkà Great TV.
Máa lọ sórí YouTube, máa lọ ṣe.
Ẹ ṣé mà.
Yeah, mo máa ń follow gbogbo àwọn other thing tẹ máa ń ṣe gbogbo bíi last week tẹ́ lọ fún awareness, tẹ́ ń ṣe meeting yẹn, gbogbo ẹ̀ ni mò ń wò.
Oh, thank God.
Bẹ̀mí ìmọ̀ pé wà lórí YouTube.
Àwa YouTube, ẹ lọ bá a subscribe mà, ẹ ṣé.
Okay sir, yes sir.
Ẹ gbóhùn sókè o bàbá. À ń gbọ́ yín o.
Ọmọlúkà.
Bàbá mi. Ṣé àwọn èèyàn rò pọ́n lè gbá Ọmọlúkà? Ẹni tó bá máa gbá mi, á jẹ́ pé bóyá ọpọlọ ẹ̀ Ọlọ́run ṣe ọpọlọ ẹ̀ ní special way ni.
Ọmọlúkà. Ọmọlúkà.
Ẹ lè rí mi gbá. À ń gbọ́ yín, daddy. Ẹ̀yin wẹ́ àwọn tó jù yín lọ gan gbìyànjú ẹ̀ wọ́n rí mi.
Lágbára Ọlọ́run, ò ní gbógun lọ, ìlú ò ní gbógun lọ.
Àṣẹ Èdùmàrè, àtẹ̀yìn náà sà, àtẹ̀yìn náà.
Sunday Igboho náà dẹ̀ ní gbógun lọ.
Àṣẹ Èdùmàrè, àtẹ̀yìn náà àtìlẹ́yìn.
Aṣáájú lẹ jẹ́ ẹ̀ẹ́dígbé ní ẹ̀yìn.
Àṣẹ.
Gbàgbọ́n nǹkan tẹ́ sọ, hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ sẹ́ẹ̀. Network àbí kí ló fà á? Gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ń bí, a bẹ̀ yín lọ́wọ́lọ́wọ́ pé ẹ bá wa lọ sí YouTube wa, kẹ́ bá wa subscribe síbẹ̀. A fẹ́ kó wọ 500 lénìí, ó ti wọ 400 nígbà tó máa di àárọ̀ yìí. We thank God for that. A fẹ́ kó wọ 500 lénìí, so tó bá máa fi dọ̀la kó wọ 600, ọ̀túnla 7, ọjọ́ 4 8, ọjọ́ 5 900, tó bá máa fi dọjọ́ Saturday ká wọ 1,000 tí wọ́n béèrè fún. Bàbá mi, bàbá àròpọ̀ eré, mo kí yín, ẹ káàbọ̀ o, ẹ kú àdúró. Bàbá ò lè ṣe kán má dúró tì wá nínú prógrámù pẹ̀lú bá gbọ́dọ̀ jẹ́ pé àmọ̀rọ̀ sọ tẹ́tẹ́tẹ́tẹ́ làwa sì ń ṣe síbẹ̀. Bàbá máa dúró, wọn á bá wa gbọ́ ètò, wọn á pín, wọn á ṣí ẹ̀, wọn á ṣe kúdòsó. Bàbá mi àròpọ̀ eré, àgbáyé adalẹ́. Ẹ bá wa pín. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè, 07046092484 ntí nọ́mbà tí ẹ máa pè sí nìyẹn. Bàbá, ẹ gbóhùn sókè. Tí network bá jẹ́ kíkọ́ yín dúró, èmi á pè yín fúnra mi, ẹ máa pè yín. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
Ọmọlúkà.
Bàbá mi, à ń gbádùn yín. Ẹ sọ̀rọ̀ yín, à ń gbọ́.
Ní gbógun lọ o, èmi náà dẹ̀ ní gbógun lọ.
Àṣẹ Èdùmàrè.
Ṣé rí nǹkan tí mo sọ, Sunday Igboho náà ní gbógun lọ o.
Àmín. Àṣẹ.
Torí òun lórí ogun, òun la ṣíwájú wa ń sìn.
Bẹ́ẹ̀ ni.
Ní Amẹ́ríkà ń bí yìí, nǹkan tá à ń rí kò jọ ohun ìdùnnú fún wa báwọn Fúlàní ṣe ń pèsè wa. Lóòótọ́, èmi náà kó ogun ti bẹ̀rẹ̀ lóòótọ́. Gbọ́n bó lọ́wọ́ ti mẹ́tẹ́ ní ẹ̀ ń bẹ. Ọlọ́run bá gbọ́, Ọlọ́run bá gba Oòduà nation fún wa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Á gba Oòduà fún wa o.
Àmín o.
Àǹtẹ̀mọ̀ ẹ jọ, mo fẹ́ bẹ̀bẹ̀ ìfẹ́ bẹ̀rẹ̀ ó kéde kan ni. Ẹ mọ̀ mọ̀ pé ẹ close mọ́ Ìgbòho. Ẹ jọ, ọ̀pọ̀lọpọ̀ tó bá ń ṣe nísìnyí, kọ́ máa gbé sórí afẹ́fẹ́ mọ́.
Àti ẹ má worry, àti sọ yẹn, kò sí wàhálà.
Ọmọ Ondo State lèmi o. Ondo State mo ti wá o. Ṣùgbọ́n mo bẹ̀ yín, àwọn tó bá wà lókè ọ̀yà náà kó máa bọ̀ ńlé torí kí ní yìí tán bẹ̀rẹ̀ yìí, lágbára Ọlọ́run máa ṣẹ́gun wọn ni.
Lágbára Ọlọ́run.
Ẹ̀yin àtẹ̀bí yín àtọmọ yín, ẹ̀rì ní gbógun lọ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ipá ọ̀tá ọmọ àdàkọ́ lórí yín ni.
Àṣẹ.
Ẹ jọ, àdúrà ìfẹ́dẹ̀ fún wa sí pé gbogbo àwọn tó wà ní òkè òkun náà, ọ̀nà tó bá lè gbà ran àwọn tó ń bọ̀ lé lọ́wọ́, because it's not easy. Àwọn tó ń bọ̀ láti náà tó bá máa wá sí ìsàlẹ̀ ń bì, ọ̀nà àti ràn wọ́n lọ́wọ́, because mo nígbàgbọ́ kan sí pé Niger Bridge tó bá já, á ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn nìyẹn, and there's no going back. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa.
Àmín o.
Èdùmàrè wà pẹ̀lú yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo sọ èmi wà, mo subscribe sórí ètò yín.
Ok, ẹ ṣé.
Pẹ̀lú láti bẹ̀rẹ̀, mo sì subscribe.
Ok.
I will continue to do that.
Ó dáa, ẹ ṣé gan.
God bless you, bàbá mi.
Àṣeun, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Yà, ẹ ṣé gan.
Ájú yín ṣe o. Olè odò àgbè yín o.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ o, ẹ ṣeun.
Ẹ̀ẹ́dẹ̀ ń tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ.
Ọ̀rọ̀ ẹ̀sà.
Ẹ ṣeun. Tó torí àkókò, tí network bá sì jẹ́ kí ẹ pè wá, àdúpẹ́. Tí ẹ bá dẹ̀ lè pè wá mọ́ tó, a máa fi eléyìí ṣe ìlọ náà ni. Àwọn ọmọ olè tí wọ́n ń gbìyànjú láti hack account wa, ṣé wọ́n rò pé bá a ṣe su ẹgbẹ́ tó nìyẹn ni? Bàbá mi ò bí sùn ẹgbẹ́ lọ́mọ, ìyá mi ò bí sùn ẹgbẹ́ lọ́mọ, so ẹ ń yọra yín lẹ́nu ni.
Facebook ń ṣe anniversary. Ṣé Facebook tó ń dúnkokò lájà mọ́ mi páwọn fẹ́ suspend mi ló tún wá fẹ́ láwọn ṣe anniversary, wọn fẹ́ fún mi lówó ₦5,000 níyà ẹ̀ ń jọmọ lúkà bẹ́ẹ̀. Majority ẹ̀yin tẹ́ ń wò mí lẹ ti fún mi ní 5,000, tẹ́ ti fún mi ní 10,000, tẹ́ fún mi ní 20. So ni màá ṣe á ṣe 5,000 tí Facebook fẹ́ fún mi tí wọ́n fẹ́ fi hack account mi ni màá ṣe ni mo fẹ́ wò. Ó lè ní wọ́n jàre, ẹ fi ti wọ́n lẹ̀, ọ̀rọ̀ wọn yé wa, wọn ṣẹ̀ máa ṣe irú ẹ̀. Now, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ ran àwọn tó ń bọ̀ ńlé lọ́wọ́ o. Ẹ fún wọn nílé, ẹ fún wọn lóúnjẹ. Ẹ̀yin tẹ́ ẹ ní school, ẹ ràn wọ́n lọ́wọ́. Mo ń sọ, mò ń tún sọ, tó bá dé bá ojú, gbogbo ara ló dé bá o. Network ló ń jẹ́ kí call yẹn ń cut. Ẹ má bínú sí Ọmọlúkà, kì í ṣe èmi mò ń cut ẹ o, torí ẹ máa rò pé èmi mò ń cut ẹ. Mo ti ráwọn tó challenge mi. Ok, tán ní Ọmọlúkà, wọ́n nítorí pé mo rí nọ́mbà Nàìjíríà, wọ́n ní mi ò gbé. Ok, let me try this number again. So ẹ bá wa ràn wọ́n lọ́wọ́, ẹ̀bẹ̀ la bẹ̀, ẹ jọ̀ọ́, tán bá dé, ẹ help wọn ní gbogbo ọ̀nà tẹ́ bá lè fi help wọn, gbogbo ọ̀nà tẹ́ lè fi ṣe ìrànlọ́wọ́ fún wọn, ẹ bá wa ṣe. Ẹ gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín o.
Ah, Ọmọlúkà, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ipa ò ní pín yín, wọn á túbọ̀ máa kún yín lọ́wọ́ o.
Àṣẹ Èdùmàrè.
Mo kí yín kí yín o. Ẹ mi ò bẹ̀rẹ̀ ètò pẹ̀lú yín, mo ṣẹ̀ wọlé sí platform mi tí mo rí yín láì. Ẹ gbogbo nǹkan tá à ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run máa fún wa ṣe.
Àmín.
There is no going back. Gẹ́gẹ́ bí ìwọ̀nba tí mo gbọ́ lẹ́nu yín, àwa àtàwọn ará òkè ọ̀yà kò sí nǹkan kan. Amalgamated first marriage wa yìí kò lè continue mọ́. Bí wájú bá dẹ̀ ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí 100 years ti pé bẹ́ẹ̀ ṣe ń sọ kọjá ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
Màá padà pè yín lẹ́yìn.
Ó dáa, ẹ ṣeun. À ń gbọ́ yín o.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ ṣé gan mà.
Ọlọ́run á dúró tì yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
À ń gbádùn ètò yín gan ni o.
Ẹ ṣé gan mà.
Ààbò Ọlọ́run á wà lórí yín o.
Àmín, àṣẹ.
Lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Mo gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ nípa north. Nípa àwọn tó bá wà north kán máa padà because àwọn ẹbí mi north náà wà.
Ẹ sọ fún wọn kán máa bọ̀ nílé.
Actually, Àbújá náà wà. So ìgbà tí kinní yẹn ti ń ṣẹlẹ̀ sí pé mo ti ń ṣàlàyé fún wọn kó tó di kó tún die down. Bẹ́ẹ̀ tí ń sìn àwọn sọ pé mi pé ibẹ̀ yẹn làwọn tí ń ṣe ibẹ̀ yẹn náà nílé iṣẹ́ tó ń kọ́lé iṣẹ́ tó ń kọ́lé sí. So ọkàn mi ò balẹ̀ bí mo ṣe ń gbọ́ kinní yẹn látànà.
Ẹ jẹ́ kán máa bọ̀ nílé, ẹni kan tà á.
So mo wá sọ pé mi mọ̀ bóyá bóyá ó dé Àbújá, I don't know.
Ẹ sọ fún wọn kán lù ú tà kán máa bọ̀. Ìgbọràn sàn ju ẹbọ rírú o, màmá mi. Fúlàní ò ń dáríjì yan o, Haúsá ò ń dáríjì yan o. Ẹni tán bá mú wọ́n fẹ́ pa, kò sí ní tó máa gbà á, wọ́n máa pa ní ṣá. So ẹ sọ fún wọn kán ta tán bá lè tà ń bẹ̀, kán rọra wá settle sílé.
Ọlọ́run kó kàn bẹ́ẹ̀.
Ìgbọràn sàn ju ẹbọ rírú. Tó bá jọmọ Ondo State ni wọ́n, tán bá fẹ́ stay sí Ondo State, ẹ jẹ́ kán lọ sọ́yọ́ State kan settle síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá jọmọ Ọ̀yọ́ ni wọ́n, tán bá fẹ́ lọ sọ́yọ́, ẹ jẹ́ ká máa bọ̀ lẹ́kìtì. Ìgbọràn ó máa sàn ju ẹbọ rírú o, aṣọ tiwa o.
Ó sọ ìjọba lórí lọ. Yes sir.
Ẹ ṣé.
Ẹ ṣeun gan ni sir. Mo ti subscribe sórí kinní láti last week.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé.
So lórí YouTube mo ti lọ síbẹ̀, mo ti subscribe.
Ẹ ṣé, àdúpẹ́. Oh, thank God.
So gbójú nǹkan kan sí yín nípa Olúwo náà because ẹnu máa yẹn ọmọ wo ni mí o, àbúrò ẹ̀ ni mo jẹ́.
Ẹ mo rí mo rí mo rí mo rí. Wash.
Kò yẹ kí n ṣe bẹ́ẹ̀, àbúrò ẹ̀ ò ni mo jẹ́. Àbúrò ni mo jẹ́ fún. Mo dẹ̀ ti pe àwọn tó wà nílé wípé kí ni wọ́n ń wò lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n jáde náà. Bẹ̀tí tó ń ṣẹlẹ̀ pé torí pé àwọn Tabligh Ìwó ìlú Mùsùlùmí ni, kó má fi ọ̀rọ̀ ẹ̀sìn kó má fi bọ ohun tó wà nílẹ̀ yìí, kó má fi bọ ohun tó wà nílẹ̀ yìí rárá. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ nípa ẹ̀. Èmi dẹ̀ ti pa àwọn tó wà nílé, tó bá kó Fúlàní wọlé ẹni ilé ní ìgbọ́dọ̀ gbọ́ pọ́n fi lé rent fún ẹni Fúlàní pẹ̀, because I'm not happy Inú mi ò dùn sí tó ń ṣẹlẹ̀.
Ọba ìlú yín, brother yín, ó ti sọ pé òun nídìí 10 million Fúlàní kan máa bọ̀ nílùú òun.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́ ṣe? Àwọn òsín lé bẹ́ẹ̀ táwọn tí mo lè pè, mò ń pè wọ́n wípé kán jà fún kìnìún yẹn, kán má gbà, kán jọ torí Ọlọ́run. Wọ́n bá fẹ́ follow Tinubu, kán follow Tinubu. Tinubu ni wọ́n fẹ́ fún náà ó lé APC tó fẹ́ káwọn èèyàn dìbò fún. Wípé wọ́n fẹ́ fa ọmọ Òwò sílẹ̀ àti governor of Ọ̀yọ́, Ọ̀ṣun State. Ìyẹn kọ́ ló má ta ọ̀, ẹ̀mí ló má tẹ̀mí ló ṣe pàtàkì. Kán má wòran. Mo tún ṣe ní ẹ máa tún máa bá mi pariwo lórí ọ̀rọ̀ yẹn. Táwọn ọmọ Òwò kán má wòran, kán má wòran.
Ó dà, ẹ ṣeun.
Ìrànlọ́wọ́ tí olóyè Adéyẹmọ náà dẹ̀ lè ṣe àtàwọn Oòduà Nation tán lè ṣe lórí ọ̀rọ̀ yẹn táwọn aráàlú bá turn up láti lè yọ Yorùbá kúrò.
Àti ẹ̀ lè gbà. Olúwo sọ tiẹ̀. Olúwo sọ tiẹ̀ sápò ara ẹ̀ ni. Olúwo ó sọ tiẹ̀ sápò ara ẹ̀ ni. N tí Yorùbá ṣe tá a fi fọwọ́ lẹ́rán tí gbogbo wa joyè kò kàn mí, tí wọ́n fi gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, àní jẹ́ kírú ẹ̀ wáyé níwò. We won't take it. Kàkà bẹ́ẹ̀, ọba Ìwó yẹn la máa so lókun tá a máa mú lọ síbi tó yẹ ká mú lọ.
Ó better.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà o, Ọlọ́run.
Màmá mi, ìwà pẹ̀lú ẹwà, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú ọjọ́ 10. Ẹ gbóhùn sókè, màmá. Ẹ ṣé, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́. Ẹ ṣé gan. Yeah.
Mo kàn fẹ́ sọ fún pé Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ipa yóò ní ká yín lé yín lórí.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo èrò tọ́ta bá gbà lórí yín, wọn á forí ra wọn dé.
Àṣẹ Èdùmàrè.
Torí pé gẹ́gẹ́ bí chief ti sọ lọ́wọ́, ẹni tí ó mọ̀gbà tí wọ́n dá yín, Ọmọlúkà, kò ní lágbára lórí.
Àmín, àṣẹ.
Àtàwọn ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́, àtọ̀rẹ́ tó farahàn bí ọ̀tá, Ọlọ́run á tó àṣírí gbogbo wọn.
Àmín, àṣẹ.
Ọba tó sọ ìmọ̀ àmà kiri mọ́díkà ìdí asán. Mo ò mọ rírí, but I always watch your show and I'm so happy.
Thank you, thank you.
Mo ti try láti more than 3 months now to get you. Mo ní ráyè wọlé. But inú mi dùn pé first time tí màá ráyè lè bá mi sọ̀rọ̀ ní I'm so happy.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you.
So much. Keep doing the job.
Thank you.
You're a warrior again. Ẹ̀jẹ̀ ìpa yóò ní kẹ́ yín mọ ìṣẹ̀lẹ̀ kan.
Àṣẹ.
Gbogbo ìmọ̀ tàbí asán. Àṣẹ tẹ́tí lè ju àkórí Ọlọ́run àjọpọ̀.
Àmín, àṣẹ Èdùmàrè.
Wọ́n jìjàgbara tẹ́ ń sọ̀rọ̀ lóṣù lóṣù tẹ́ ń sọ̀rọ̀ lóṣù. Nígbà tá a bá gbà á ní fi ní ṣàwátì.
Àmín, àṣẹ Èdùmàrè.
Nígbà tó bá dẹ̀gbà náà ní àwa náà ṣàwátì. Àwa náà ta wà lókè òkun, Ọlọ́run àjọ náà àánú ẹ̀ á jẹ́ ká kéré òkú délé because ó ti wà káwa náà wálé.
Àmín, àṣẹ. Àmín, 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 àṣẹ.
Over many years, almost 10 years, we're scared of coming home. You see, so Ọlọ́run àjọ náà àánú ẹ̀ á gbàdúrà wa. Ẹ̀ ní ṣe lásán, Ọmọlúkà. Agbára Ọlọ́run, ipa yóò ní parí lẹ̀.
Àmín, àṣẹ.
You are doing a great job.
Àmín, àṣẹ
I really appreciate you, bro.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Thank you so much.
Mo dúpẹ́, ẹ ṣé gan. Thank you.
Yes, sir.
Tèmi Tèmi, thank you, ẹ ṣé gan. Tèmi Tèmi, I appreciate you. Ẹ brother wa ti ń gbìyànjú láti pè látàárọ̀. Kò sí bí mo ṣe fẹ́ ṣe. Kò sí bí mo ṣe fẹ́ ṣe sí. Bá ẹ ṣé gan, ìwà pẹ̀lú ẹwà, mo appreciate yín. Ẹ̀yin gangan lẹ ń encourage wa táwa fi ń sọ̀rọ̀, because tẹ́ ẹ̀ bá wò wá, kí la fẹ́ sọ? Wíwò tẹ́ ẹ̀ ń wò wá, dídúró tẹ́ ẹ dúró tì wá, òun ló ń jẹ́ kí inú tiwa ń dùn táwa fi ń sọ. Bá a bá dọ̀dọ̀ Kóìkí, á bá yín bẹ̀. Bá a dọ̀dọ̀ Dára, á bá yín bẹ̀. Lọ́dọ̀ bàbá àròpọ̀, á bá yín bẹ̀. Lọ́dọ̀ mi náà, always ni. So mo appreciate yín, ẹ̀yin lẹ ń ṣiṣẹ́. Ẹ sọ fáwọn èèyàn yín tó wà ní náà tí kan máa bọ̀ lé. Ìgbọràn sàn ju ẹbọ ríru. Mo ti sọ tèmi o, a ti fẹ́ parí program. Adéṣọlá Stephen, I okay brother, well done, I pray God. Oh, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ti pè, ẹ wá rí mi pè direct, ẹ ti wá pè sí direct báyìí. Ẹ ṣé gan. Ó yá, gbóhùn sókè. Ó ka yín lára gan ni.
Èmi ò ní gbógun lọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni lẹ́yìn náà ní gbógun lọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ìlú Àbújá lè mi.
Ẹ ṣé gan.
Kódà mo ti ń gbìyànjú àti kálé mi l'Àbújá báyìí.
Ó better. Ó better.
Àbá sóògùn ní ká kú mọ́ àbọ̀ ní ká wá sí.
Ó better.
So bó ṣe jẹ́ nù.
Ẹ tà á.
Ẹ ẹ ká wà lé náà, ká má gbàbọ̀dé fáwọn tá à ń bọ̀.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi sà. Tí ẹ bá lè stay sí state yín, Ẹ lọ state míì, ẹ rọra settle síbẹ̀ nílẹ̀ Yorùbá.
Ká má rò pé kówó dé, ká má gbàbọ̀dé fún wa.
A dẹ̀ ti sọ, Yorùbá ò gbọ́dọ̀ gbàbọ̀dè fúnra wọn.
Torí ọ̀nà Àbújá gan bẹ́ẹ̀ ṣe ń bá a ṣe ń sọ̀rọ̀ ayé, ọ̀nà Àbújá láti Àbújá tí Lọ́kọ́jà sókè ní ọ̀dà, kò ṣeé rìn rárá.
Kò ṣeé rìn.
Àwọn kìnìún yẹn wà Kò ṣeé rìn.
Inú ewu ni. Wọ́n kún bẹ̀ á, gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ la mọ̀.
Ewu ni o.
So kọ́lọ́run kó fìṣọ́ ẹ̀ṣọ́ yín.
Wálé gan kásáré wá ṣe nǹkan báyìí, flight àmọ́ gbé débàdàn.
Hey,
Ọ̀nà ò ṣeé gbà rárá. Ọ̀nà ò ṣeé gbà rárá.
Ó lágbára o.
Èèyàn tó bẹ̀ tó gbé mọ́tò bọ̀ láti Àbújá wá sílùú sí South West.
Ó ní agbára. Ó ní agbára.
So bá a ṣe yọ mbẹ báyìí, kódà mo ti sọ fún ẹnìkan pé lọ́ọ̀yà pé ilé mi mo fẹ́ tà á, mo padà sí Yorùbá land.
Ó better. Ó better, ó better. Ìgbọràn sàn ju ẹbọ rírú.
So ìdẹ̀ ìlú Àbújá lèmi ṣe máa ń sọ̀rọ̀. Mo ti store nọ́mbà yìí, Oòduà Nation 1 and 2. So bó ti jẹ́ nù, Ọlọ́run ó gbà fún wa, Ọlọ́run bá wa ṣe. Ẹ ṣé o.
Ẹ ṣe, àdúpẹ́. Torí àkókò, a ní rọ́jọ́ mùsùlùkùn, a ní lè gbà ju ìpele tí a gbà yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa láti àárọ̀ tí ẹ bá wa ń ṣe ètò yìí. Àǹkà àkọ́kọ́ tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín tí mo dẹ̀ fẹ́ dúpẹ́ sí, ẹ lọ bá wa wo Ọmọlúkà Great TV, kẹ́ lọ bá wa wo iye èèyàn tó wà ńbẹ̀, ká wo iye àwọn tó ti subscribe síbẹ̀, kí n mọ bí mo ṣe tún fẹ́ dúpẹ́ sí ni o. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, 402 ló wà. Mo fẹ́ wo iye èèyàn tó subscribe báyìí, torí pé kí ni, wọ́n ń lérí mọ́ wa o. Facebook ń lérí gbogbo wa ní, kì í ṣèmi nìkan. Tó tí n bá yọ 2 kúrò nu 19, ó kù 17. Gbogbo èèyàn 600 tó bá wa ṣe program lénìí, 600 plus, 17 ló subscribe o. Adúpẹ́ o. Ọpẹ́ náà ni wọ́n ní yìnyínyìnyín kéèyàn lè ṣe mí. So mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo appreciate yín pé ẹ ṣé, mo dúpẹ́. Ẹ túnbọ̀ bá wa subscribe sí. A lè gbé kọ́ mọ́, time ti lọ. Àkókò ti lọ. So mo dúpẹ́, mo appreciate yín once again. Gbogbo topic tá a mú wálé ní gbogbo ẹ̀ lẹ gbọ́. Ẹ gbìyànjú, ẹ sọ fáwọn èèyàn yín kan máa bọ̀ ńlé. Ẹ̀yin tẹ́tẹ̀ fẹ́ tẹ́ wà ńlé tán fẹ́ wá bá, ẹ má gbé nǹkan le fún àwọn tó ń bọ̀. Ẹ jẹ́ ká gbà wọ́n, ká embrace wọn, ká lè jọ parapọ̀, ká jọ develop ilẹ̀ Yorùbá, kí ìmọ́lẹ̀ tí Ọlọ́run pè wá fún ilẹ̀ gbogbo adúláwọ̀ yẹn, kí ìmọ́lẹ̀ yẹn kó lè tàn. Ẹ jọ abẹ̀yìn ni ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ má dẹ̀ dáwọ́ dúró lórí ríràn wá lọ́wọ́ tí ẹ̀ ń ṣe fún wa. Ó kéré, ó tóbi, àdúpẹ́ náà ni. Ẹ̀wọ̀n Yorùbá dẹ̀ pé ó ní ó kéré ní sọ ní dáhùn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, nọ́mbà wa ti wà lójú ibẹ̀ yẹn, 07046092484. Èyí tẹ̀ ń béèrè rere account direct, a lè fún yín. Ẹ mọ Nàìjíríà, wọ́n burú ju gbogbo wọn yẹn lọ. So nọ́mbà yẹn ni kẹ́ ẹ chat pẹ̀lú ẹ̀. Tẹ́ bá ti chat pẹ̀lú mi nínú nọ́mbà yẹn, màá fún yín l'account tẹ́ bá fẹ́. Ẹ lè fi tẹ́ bá fẹ́ fún wa, ẹ fi síbẹ̀. Ẹ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò wá, ẹ mọ̀ lágbára nínú ọ̀sẹ̀ tá a wà, ó yẹ ká lọ ibì kan, ṣùgbọ́n kínní ni ó ní ká má sọ̀rọ̀. Ó yẹ ká lọ sí ìpínlẹ̀ kan, mi ní dárúkọ. So tí a bá rí àánú lọ́dọ̀ yín, tẹ́ bá dìde ìrànlọ́wọ́ fún wa, ẹ rí wa, a máa débẹ̀ lágbára Ọlọ́run. Tá a bá débẹ̀, àtúnṣe fídíò, ẹ tún rí wa. Awareness yẹn la tún máa gbé lọ bẹ̀. A dẹ̀ máa sọ fáwọn tó bá ready, àwọn volunteers tá a sọ, a ti rí wọn lẹ́kọ̀ọ́, a ti rí ní Èkìtì, a ti rí lóńdó, wọ́n ti wà lọ́ṣun. So wọ́n wà nìbàdàn, àkàntì lọ bá wọn ṣe pàdé ni. Wọ́n wà lógùn, àkàntì débẹ̀ ni. Lágbára Ọlọ́run, a máa lọ láìpẹ́ láì jìnnà. Ó lè jógun la fẹ́ lọ, ó lè jẹ́ Ọ̀yọ́, ó lè jẹ́ Kwara, gbogbo wọn ló ti ready tán, ti stand by, tá a dẹ̀ máa lọ. Ẹ na ọwọ́ ìrànlọ́wọ́ sí wa, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ ṣé, ẹ rí wa. Lára àwọn tá a jọ ọmọ ogun tá a sì kó jọ níwọ̀nba ní ẹ rí lánàá tí wọ́n fẹ́ attack, tí Ọlọ́run dẹ̀ fi títóbi ẹ̀ tó fi hàn wọ́n. A gba idà méjì lọ́wọ́ wọn, sword méjì a gbà lọ́wọ́ wọn, tàṣẹ-tàṣẹ ni. Ṣùgbọ́n a fẹ́ kọjá àyè wa. Tó bá dé sí akànṣọ bẹ́ẹ̀ ni o, a fẹ́ sọmọlúwàbí bọ̀ wọ́n à ń bọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ni. Eléyìí tán rí lànà yẹn kékeré ni. Wọ́n sá, wọ́n sá, wọ́n fi màálù wọn lẹ̀, wọ́n sá lọ ni. Bọ́ àní sọ́jú yẹn lọ, mi ìfẹ́ sọ́jú yẹn rárá. Ẹ̀yin ẹ dìde ìrànlọ́wọ́ fún àwa. So gbogbo ibi tá a bá lọ, àwọn ọmọ ogun dúró dè wá, tá a dẹ̀ máa bá ṣe ìpàdé, tá a máa sọ fún. Lẹ́yìn yẹn, à ṣe awareness, à bọ́ sọ́jà, à bá wọn tó yẹ ká bá sọ̀rọ̀, à bá wọn sọ̀rọ̀. And mo lè guarantee yín wípé nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, búburú kan kò ní ṣubú lu àwọn ọmọ Yorùbá. Ogun yẹn lè ṣe bẹ́ẹ̀ ni pé ó le, Ó lè ṣe bẹ́ẹ̀ ni pé ó le kankankan, ṣùgbọ́n bí borí la máa borí. A ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run ń sọ lóríṣiríṣi, á borí ní dandan. Kò sí ogun ò ní borí àwa ọmọ Yorùbá, dandan àwa la máa borí. Ìrànlọ́wọ́ yín làwa ń fẹ́. Kò sún mi, kò rẹ̀ mí, anywhere máa lọ nílẹ̀ Yorùbá yìí, kó ṣáà ti lè dá àwùgọ. Ẹ̀yin ní kẹ́ nawọ́ ìrànlọ́wọ́ sí wa, káwa rí nǹkan fi rìn, ká rí owó san mọ́ mọ́tò, ká rí ibi sùn, ká rí nǹkan jẹ, ó ti tán. Ẹ jọ̀ọ́, ojú òní tì wá o. Mo dúpẹ́. Ẹ bá wa share message lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kó lọ. Ọmọlúkà lórúkọ mi. Lágbára Ọlọ́run, mo gbàgbọ́ wípé tó bá máa di ní ọ̀la, ní ọ̀la, a bẹ̀rẹ̀ sí ní ṣe live broadcast láti inú YouTube direct. Ẹ máa wo ti Facebook, ẹ máa wo YouTube direct lágbára Ọlọ́run ní ọ̀la yìí ni, so kò ní yẹ̀. Thank you and God bless you. Oòduà gbè wá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Nọ́mbà mi ti wà ń bẹ̀. Èyí tẹ́ bá fẹ́ chat pẹ̀lú mi lẹ́yìn ètò, òun lẹ rí yẹn. Zero Káyọ̀dé Bello, that is the number there: 07046092484. That is my number. Oòduà gbè wá, èmi ò ní bógun lọ. Sọ bẹ́ẹ̀ síra ẹ, kó dẹ̀ sọ fẹ́nìkan pé a ní bógun lọ o. Ẹ ṣé, mo dúpẹ́.